Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ ti Àrèwá ló ti ń ṣèkìlọ̀ fápá ẹkùn gúúsù wípé kán yé dún mọ̀húrú mọ̀húrú má pàríwá, nítorí àwọn làwọn ń bọ́ apá gúúsù ilẹ̀ Nàìjíríà. Ọ̀ṣínbàjò ti sọ pé òun káàtó tán gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ. Ẹni tó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí sí gómìnà ìpínlẹ̀ Ògùn, eléyìí tí wọ́n fẹ̀sùn ìṣeni bí ò ti dáa kàn sí ọmọbìnrin kékeré kan tó fẹ́ bá lájọṣepọ̀, ló ti gba fọ́ọ̀mù báyìí láti díje dupò. Àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ṣàkọlù sí agbègbè kan ní Ẹ̀bọ̀yì tí wọ́n sì jó ọkọ̀ kanlẹ̀. Ẹnìkan tó jọmọ ọba nípínlẹ̀ Èkìtì ṣekú pọba aláyé. Ọkùnrin kan míì ló tún lọ jáwọ́ ààfin ti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ó yọ eyín olóyè, ó sì bà wọ́n dúkìá jẹ́. Ilé-ẹjọ́ ló ti rán ọmọ 30 ọdún kan lọ sí ẹ̀wọ̀n látàrí ìfipábánilòpọ̀ sí obìnrin kan nínú ilé ìjọsìn. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ̀. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹgbọ́n kókó ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ ti Àrèwá tá a mọ̀ sí Àrèwá Consultative Forum, ACF, ti ń pagi ìkìlọ̀ fáwọn olóṣèlú àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lápá ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láti máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn, nítorí àwọn gan làwọn ń bọ́ apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Apá àríwá fọwọ́ gbóyà pé bí ìbá ṣe àwọn, ebi ìbá ti pa àwọn tó wà lẹ́kùn gúúsù ilẹ̀ Nàìjíríà tán yányán. Wọ́n ṣàlàyé pé lórí bí wọ́n ṣe ń pariwo pé kí apá àríwá lọ jámi lórí ọ̀rọ̀ ètò òdìbò lọ́dún 2023 ní kò tọ́ sí wọn lẹ́nu. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò ẹgbẹ́ náà, ìyẹn Murtala Aliyu, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde ní Kaduna, níbi tó ti wí pé ipò ààrẹ ló sì ń tọ́ sí apá àríwá lásìkò yìí, nítorí ohun tápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ń sọ ló jẹ́ pé kò tọ́ sí wọn lẹ́nu. Ó wá ṣàlàyé pé apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà kò ì tí ì darí orílẹ̀-èdè ju bí ọdún 10 péré, léyìí tí kò tí ì kún, kò tí ì tó iye ọjọ́ àti ọdún tó yẹ kó fi wà nípò, tó ń túmọ̀ sí wípé apá àríwá sì ń yẹ láti díje dupò lọ́dún 2023. Ọ̀ṣínbàjò ti sọ wípé òun lòún sì káàtó jù lọ nínú àwọn tí ń díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà sípò ààrẹ lọ́dún 2023. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló sọ eléyìí ní Yẹ̀nùgbà lánàá lásìkò tó ń ṣe àbẹ̀wò sí àwọn ọba aláyé kan láti lè fi pè fún àtìlẹ́yìn wọn tó gbọ̀ngbọ́n fúnpò ààrẹ tó ń díje dù lọ́dún 2023. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ ìrírí rẹ̀ lọ́fíìsì àti lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tó gbéwọ̀n púpọ̀ láti lè fi di ààrẹ, tó ń sì mọ̀ wípé ohun gbogbo ni yóò padà sójú mímu. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ọ̀ṣínbàjò ló ti kéde ààrẹ lójútáyé pòun fẹ́ díje dupò ààrẹ lọ́jọ́ 11 oṣù kẹrin ọdún 2022 tá a wà nínú èyí, léyìí tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kan ti ń wí pé ń ṣe ni kólúwa kó ràn án lọ́wọ́. Kọmíṣánná tẹ́lẹ̀ rí fún gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, eléyìí tó jẹ́ kọmíṣánná ńgbà yẹn fún ipò tó ń bójútọ́rọ̀ àyíká nípínlẹ̀ Ògùn yẹn, Abíọ́dún Abudu Balógun, ó ní ó ti ń díje dupò báyìí. Abíọ́dún Abudu Balógun ni wọ́n ti fẹ̀sùn kàn rí wípé ó fẹ́ bọ́mọ ọmọ tí ò tí wọ 20 ọdún kan lájọṣepọ̀ tipátipá lọ́wọ́ kan, tó sì tún gbìyànjú àti lò ó fún nǹkan míì, eléyìí tí wọ́n sì wá ṣàlàyé pé ó ti gba fọ́ọ̀mù láti díje dupò báyìí. Abíọ́dún Àbùdù Balógun òun ló ń ṣojú ẹkùn ìdìbò Ògùn Waterside Ìlà oòrùn Ìjẹ̀bú, Àríwá Ìjẹ̀bú ní ilé aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá eléyìí tó wáyé. Ó ti kéde ara ẹ̀ sójú táyé lójú òpó ti Facebook rẹ̀ báyìí láti tún díje dupò lọ́wọ́ kan. Ìròyìn ṣàlàyé pé ọmọbìnrin kan tí ó tí ì wo 20 ọdún tó pẹ̀ jẹ́ Barakat Mélòójú Ẹkún ni ó ṣe àkọlù sí lọ́dún tó kọjá láti gbìyànjú bá a lájọṣepọ̀, tó sì ń gbìyànjú láti fi àwọn nǹkan kankan ra ọmọ ọ̀hún lórí tipátipá, kó tó di pé ọmọbìnrin ọ̀hún ké gbàjarè sóde, já ara rẹ̀ gbà, tó sì sá àsálà fẹ́mìí ẹ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn. Àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ṣàkọlù ságbègbè kan nípínlẹ̀ Ebonyi, tí wọ́n sì tún jó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan kanlẹ̀. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n fipá ṣàkọlù àbádì wọn sí oríta Ebebe ní Abakaliki tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi. Àwọn tó ṣe àkọlù náà ni wọ́n ṣe àkọlù ọ̀hún ní nǹkan bíi aago 6 kọjá 20 ìṣẹ́jú lówùúrọ̀ òní, eléyìí tí wọ́n sì jó ọ̀kadà kan tó ń ti bí wọ́n ṣe bó ṣe wọ́n ṣe gbìyànjú àti ṣekú pààyàn kan eléyìí tó rí kó yọ. Ẹnìkan tó pẹ̀ ń jẹ́ Anayo Chukwuemeka tó ṣàlàyé bọ́rọ̀ ṣe rí fóníròyìn ló ṣàlàyé pé ń ṣe lórí kó ẹnìkan tó jẹ́ awakọ̀ tí wọ́n jó ọkọ̀ rẹ̀ lọ lórí kó yọ kúò lọ́wọ́ àwọn tó bẹ̀rẹ̀ sí yìnbọn tí wọ́n sì ń fẹ́ gbìyànjú àti ṣekú pa á. Lọ́wọ́ kan ni wọ́n wípé ń ṣe ní ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ lágbègbè náà lẹ́yìn ọ̀rẹ́yìn tí ohun gbogbo tó sì ti padà rọlẹ̀ dẹ́ báyìí. Ọmọọba kan nípínlẹ̀ Èkìtì, onílé ẹjọ́ ti dájọ́ fún láti lọ gbẹ́mìí-mì báyìí lẹ́yìn ìgbà tó ṣekú pọba àlàyé kan. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ gíga kan tó wà ní Èkìtì, nípínlẹ̀ Èkìtì, ló ti dájọ́ fún ọmọ ọdún 42 kan tó ń pẹ̀ jẹ́ Adémọ́lá Ọmọnìyí, eléyìí tó gún ọba àlàyé kan pa dójú kú. Ọmọnìyí ó ní wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìṣekúpani sí ọba àlàyé eléyìí tí wọ́n ló tako òfin ìpínlẹ̀ Èkìtì àti torílẹ̀-èdè Nàìjíríà tọdún 2012. Ìròyìn ṣàlàyé pé Adémọ́lá Stephen Ọmọnìyí ni ó dẹ́rù aṣọ báyìí sọ̀rọ̀ ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2018 ní ìlú kan tí wọ́n ń pè ní Odò Ọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, eléyìí tó ti ṣekú pa ọba aládé kan tó ń pè ní Ọba Gbádébọ̀ Ìbítóyè Olówóṣèlú kejì, tó jẹ́ oníṣe ti Odò Ọ̀rọ̀ ní Èkìtì níjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì. Lórí ṣàlàyé pé ọmọkùnrin ọ̀hún ló ń gbìyànjú láti fi rẹ̀ sípò ọba àlàyé kó sì gorí àlééfà ọba lẹ́yìn ìgbà tó ṣekú pa ọba àlàyé ọ̀hún tán, àmọ́ táwọn ìjòyè bá mú nǹkan lẹ̀ tipátipá léyìí tí ọ̀rọ̀ rẹ̀ dé níwájú ilé ẹjọ́. Adájọ́ Olúkáyọ̀dé Ògúndánà òun ló pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi ẹ̀yìn rẹ̀ tàgbá nítorí ó ṣekú pọba àlàyé lẹ́kìtì. Ọkùnrin míín tún já wọ ààfin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ó yọ eyín olóyè, ó sì bà wọ́n dúkìá jẹ́. Ìròyìn fi yé ni wípé ọmọ 30 ọdún kan, Bukola Adédìjì, ó ní àwọn míín ń pè ní Ajánlékòkò, tó sì sáré léńjẹ léńjẹ wọ ààfin ti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ lọ́nà tó le koko, eléyìí tí ó sì bà wọ́n dúkìá jẹ́ ní ààfin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, tó ń ti bó ṣe bẹ̀rẹ̀ sí fọ́ nǹkan, tó ń ti ìgbìyànjú àti fọ́ ibìkan eléyìí tí wọ́n ń gbé adé sí tipátipá, tó sì ń wí pé ń ṣe ni òun yóò gorí àlééfà tóun yóò sì jẹ ọba aládé gẹ́gẹ́ bí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ tuntun. Èyí gan ló wáyé lẹ́yìn ìgbà tó di pé Ọba Ọládùnní Oyèwùmí tó jẹ́ ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wàjà, tó ti wàjà, àmọ́ tí kò tí ì sí ọba aláyé tuntun míì ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìròyìn ṣàlàyé pé ọ̀kan lára àwọn olóyè eléyìí tó ń gbìyànjú láti dá ọmọkùnrin ọ̀hún lọ́wọ́ kọ́, ẹni tí í ṣe olóyè Àrẹ̀mọlé, òun ni ọmọkùnrin ọ̀hún gbìyànjú láti ṣe ní sùtá lẹ́yìn ọ̀rẹ́yìn tí ẹni tí í ṣe olóyè Àrẹ̀mọlé ṣubú lulẹ̀, tí ọmọkùnrin ọ̀hún sì bẹ̀rẹ̀ sí kì í ní ẹ̀sẹ́ lórí títí tó fi yọ eyín rẹ̀ méjì lẹ́nu odidi olóyè ìlú. Ìròyìn ṣàlàyé síwájú wípé lẹ́yìn ọ̀rẹ́yìn Ó ní ọmọkùnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí faraya, táwọn míín sì wípé ó ti lo oògùn olóró ni ló jẹ́ kó lè máa ṣìwàwù lágbègbè náà. Irin tí wọ́n fi ṣe ibi tádé ń wà ní kò láǹfààní láti lè fi gbé adé ní ààfin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Lákòótán, ilé-ẹjọ́ ti ti ọkùnrin kan tó jọmọ 30 ọdún sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó ti fipá lájọṣepọ̀ pẹ̀lú obìnrin kan nínú ilé ìjọsìn. Ilé-ẹjọ́ májísírèètì kan tó wà nílùú Abẹ́òkúta òun ló ti dájọ́ fún ọmọ 30 ọdún tó pẹ̀ ń jẹ́ Ajíbọ́lá Akíndélé, eléyìí tí wọ́n ti ní kó lọ́ọ́ mọ́ farasinko ní ọgbà ẹ̀wọ̀n Ọ̀bà eléyìí tí ń bẹ, látàrí pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 21 kan eléyìí tó ń ṣe àtúnṣe àti àwọn ọ̀ṣọ́ kan sínú gbọ̀ngàn ilé ìjọsìn eléyìí tí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ nígbẹ̀yìngbẹ́yín, tí ó sì di wípé ó fipá bá ọmọbìnrin ọ̀hún lájọṣepọ̀ lẹ́yìn ìgbà tó wọnú gbọ̀ngàn náà. Ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú síwájú sí ọjọ́ 13 oṣù keje ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ yóò sì máa tẹ̀ síwájú. Èyí lópin ìròyìn àpapọ̀ afún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nínú jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́màtẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Ẹgbẹ́ ti Àrèwá kan ló ti ń sọ fẹ́kùn gúúsù báwọn làwọn ń bọ́ wọn lóúnjẹ tí wọn ò sì lè dá wọn lọ́wọ́ kọ́ láti díje dupò lọ́dún 2023. Mo tún mú àwọn Ọ̀ṣínbàjò ń fọwọ́ sọ̀yà pòun sì ní olùdíje tó dáa jù lọ lásìkò yìí. Ẹ̀tún rí gbọ́ wípé kọmíṣánná tẹ́lẹ̀ rí kan ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Abíọ́dún eléyìí tí ó fẹ́ bọ́mọbìnrin lájọṣepọ̀, ó ní ó ti gba fọ́ọ̀mù ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ìròyìn tún fi yé ni wípé àwọn agbébọn kan ṣàkọlù sí Ẹ̀bọ̀nyì tí wọ́n sì jó ọkọ̀ kan kanlẹ̀. Mo tún kà á fún yín wípé ẹni tó jẹ́ ọmọ ọba kan lẹ́kìtì ṣekú pọba aláyé tí ilé ẹjọ́ sì ti ní kan lọ fẹ̀yìn ẹ̀ tàgbá. Mo tún mú wá fún yín pé ọkùnrin míín tún já wọ ààfin Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ó yọ eyín olóyè, ó sì bà dúkìá jẹ́. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ló ti dájọ́ fọ́mọ 30 ọdún kan eléyìí tí ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan ní gbọ̀ngàn ilé ìjọsìn. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Ó dìgbà kan ná ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.